ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ó dá oṣù 12 sáyé, tó ní ká máa mú ń bẹ́ẹ̀ ká fi máa ṣèjọ́sìn bí àsìkò kọ̀ọ̀kan bá ń tó láwọn àsìkò ìjọsìn. Oṣù méjèèjìlá yìí, ó wá ní àwọn oṣù kan kó máa lọ́lá lórí àwọn oṣù kan. Ó gbọ́lá fún apá kan nínú àwọn oṣù méjèèjìlá wọ̀nyí. Ó wá fi ìjọ́gà, ó yọ̀ǹda ẹ̀ fún apá kan nínú àwọn oṣù méjèèjìlá lórí àwọn oṣù tó kù. Nínú àwọn oṣù tí Ọlọ́run gbọ́lá fún yìí náà ni oṣù Ramadan. Ọlọ́run wá gbé ọlá fún yín pé kó máa jẹ́ ọ̀gá gbogbo oṣù méjèèjìlá nítorí àwọn àrà tọ́lọ́run bá dá nínú rẹ̀, níbi pé Ọlọ́run bá sọ Alkùránì kalẹ̀ nínú oṣù Ramadan nítorí kó bá lè máa jẹ́ ìmọ̀nà fún gbogbo àgbáńlá ayé. Ọba tó ṣe báyìí fún gbogbo àwa mùsùlùmí, ọba náà la kí, ọba náà la yìn. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni Ọlọ́run bá fi oṣù Ramadan tó fi dá lọ́lá, ẹni Ọlọ́run mú oṣù Ramadan tó fi ṣàpọ́nlé fún, ẹni Ọlọ́run bá fi oṣù Ramadan tó fi bàbàrà rẹ̀ lérí gbogbo àwọn ànábì tí wọ́n ti lo ayé kóhun ó tó dé. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad nínú sàárè. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run tá ń tọrọ yìí, bí bá ti ń bá ànábì nínú sàárè, kó máa bá gbogbo àwọn fámílì ànábì pátápátá tí wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́ tí wọ́n fi jáde láyé. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run yìí kó tó máa bá gbogbo àwọn sàábé tí wọ́n bá ànábì lò gbà, láwọn tó rí ànábì sójú tí wáyé sọ̀kalẹ̀ lójú wọn. Ọlọ́run mọ́sẹ̀ bá kẹ́, mọ́sẹ̀ bá gẹ̀ wọ́n. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run yìí, àwọn kan ń bẹ wọn a máa pè wọ́n ní tábìín, àwọn ò bá ànábì láyé, àwọn tó bá ànábì láyé làwọn bá.
Ọlọ́run o, gbogbo àwọn tábìrín náà látòkè délẹ̀, máṣe bá ṣe kẹ́ṣe gẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wọn. Ìkẹ́ ìgẹ̀ tí a ń tọrọ fún ànábì àtàwọn aráalé ànábì àtàwọn sàábẹ́ àti gbogbo àwọn tábìrín, ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run yìí náà kó máa ṣàn lọ́gẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀, kó fi adọ́dọ̀ gbogbo àwọn tó jẹ́ òbí ni, láwọn bàbá láwọn ìyá àtàwọn òtọ́ ni, láwọn tó tọ́ wa tí wọ́n jọ̀gá tí wọ́n kọ́ wa ń jẹ́ tí wọ́n ti ń bẹ lálùkìyámà. Ọlọ́run dákun ṣe bá kẹ́ni kọ̀ọ̀kan wọn. La ilaha illallah. Àwọn tí ń bẹ láyé nínú àwọn òbí ni ọ̀tọ́ nìyí, Ọlọ́run jẹ́ kí ìrọ̀rùn ayé kó máa bẹ́ ní kọ̀ọ̀kan wọn, má jẹ́ kán mọ̀ nira láyé wọn. Àwọn tí ti ń bẹ nínú sàárè nínú àwọn òbí ni àti àwọn ọ̀tọ́ ni, jẹ́ kí sàárè ò máa dáa kó máa dùn fẹ́ ní kọ̀ọ̀kan wọn. Lẹ́yìn wá gbà náà, àwa kí àwọn mùsùlùmí nígun mẹ́rin ayé ipe ká kú àmójúbà oṣù Rọ̀mọ̀dọ́nà tó wọlé dé bá gbogbo àwa mùsùlùmí láyé, tó wá bá wa pẹ̀lú àánú tọ́lọ́hun kó sínú rẹ̀, tó wá bá wa pẹ̀lú ìkẹ́ tọ́lọ́hun kó sínú rẹ̀, tó wá bá wa pẹ̀lú àlùbáríkà tó pọ̀ tìyàntìyàn tọ́lọ́hun kó sínú rẹ̀. Ọlọ́run o, gbogbo ń tá a kà ní àlùbáríkà, ní àforíjì, ní ìkẹ́ yìí, Ọlọ́run má jẹ́ ó fún ẹnì kọ̀ọ̀kan wa dáńbẹ̀ o. Lẹ́yìn ìgbà tá a kí gbogbo mùsùlùmí nígun mẹ́rin ayé, àwa kí iléeṣẹ́ Sunna TV Yorùbá tí wọ́n ní káwá káwá sọ̀rọ̀ Ọlọ́run. A kí iléeṣẹ́ náà lápapọ̀ láì dẹ́nìkan sí, bẹ̀rẹ̀ látorí Dr. wa Abdulrahim Shitu Thani tí wọ́n ń jẹ́ alábòjútó àgbà fún iléeṣẹ́ náà, tí wọ́n tún jẹ́ elétò bẹ̀. Ọlọ́run ò mọ́ṣẹ̀ bá ń bá a ṣe dáadáa fún wọn, àlọ́ àtàbọ̀ wọn jẹ́ ó máa dáa. Gbogbo ohun tí àpadà sí aburú, àpadà sí ìgbà tó lè kó sọ́ra rẹ̀ dà, mọ́jọ kan dókítà wa Abdulrahim Shitu Thani, mọ́jọ kan gbogbo àwọn fámìlì wọn látòkè délẹ̀. Bàbá wa Dr. Abdulhamid Shitu Thani tí ń jẹ́ àwọn dókítà wa àgbà nílé, àpadà sí aburú, àpadà sí ìgbà, mọ́jọ kan àwọn náà láéláéláéláé, fi wá kan gbogbo agboolé Markaz tìlú Sàkété àti gbogbo àwọn àfáà wa ń bẹ, àti gbogbo àwọn àfáà nígun mẹ́rin ayé, láwọn àfáà tí wọ́n ń gborí Sunna TV Yorùbá yìí, láwọn dàkátírà ní, àwọn màṣáyéèkì ní, àti gbogbo àwọn àfáà tí wọ́n ń rí kọjá lórí ayé yìí. Ọlọ́run ò mọ́ṣẹ̀ máa bá a ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wọn o. Lẹ́yìn wá gbà náà, àwọn tí wọ́n ń jẹ́ òṣìṣẹ́ ilé iṣẹ́ náà, àwọn tí ń bẹ lórí ẹ̀rọ tí wọ́n ń fà sọ́tún tí wọ́n ń fà sósì, tẹ́ ń láǹfààní àti máa wo fọ́tò ńlé, tẹ́ ń láǹfààní àti máa gbóhùn ńlé, àwọn ẹnìkan lọ́lọ́run fi ṣe agbátẹrù ètò òní. Ọlọ́run ò má jẹ́ kí wọ́n sì ṣe láéláé o. Àlọ́ àbọ̀ tiwọn náà má jẹ́ ó bàjẹ́. Bí wọ́n bá ń lọ, bí wọ́n bá ń lọ, má jẹ́ kí wọ́n pàdé àgbákò lọ́nà, àgbákò má jẹ́ ó pàdé wọn láéláé. Lẹ́yìn wá gbà náà, àwọn ẹnìkan ní ń kówó sórí ilé iṣẹ́ yìí, ní ilé iṣẹ́ fi ń jẹ́ ilé iṣẹ́. Àwọn ẹnìkan ni wọ́n ń ná tọ́ kọ́bọ̀ wọn, ni wọ́n ń ṣiṣẹ́ lọ́sàn-án, ni wọ́n ń ṣiṣẹ́ lóru. Bẹ́ẹ̀ sì ni owó irun mú lowó kò ṣeé fàtu. Bàbá wa ráwọn ẹnìkan tí wọ́n mú owó tiwọn tí wọ́n ń tọwọ́ bọ̀, tí wọ́n mú tí wọ́n fi ń ṣiṣẹ́ Ọlọ́run, àfi ká polongo wọn sáyé, káwọn etí ò fẹ́ ṣe tí wọ́n ń bẹ ńlé kí wọ́n bá lè kọ́ṣe látara wọn. Àwọn ta ni wọ́n wá náwó sílé iṣẹ́ yìí náà ni àwọn ọmọ oore tí wọ́n jogún iṣẹ́ olóore látọ̀dọ̀ bàbá wọn. Bàbá wa Seifu Saka Àríkọ́ṣe, Ọlọ́run dákun jẹ́ kálíkì àmọ̀ dáa fún wọn. Gbogbo àpapọ̀ àwọn ọmọ wọn tí wọ́n náwó sí ilé iṣẹ́ yìí, bẹ̀rẹ̀ látòrí Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe, Yakub Seifu Saka Àríkọ́ṣe, Musa Seifu Saka Àríkọ́ṣe, fi àkàn gbogbo àpapọ̀ àwọn ọmọ náà látòkè délẹ̀. Ọlọ́run ò má jẹ́ kí wọ́n di ọlọ́lá àná, má jẹ́ kí wọ́n dólòṣì, sábà pé tìrẹ Ọlọ́run bá ni wọ́n fi owó wọn ṣe. Tó lẹ́yìn gbàtà ti kí àwọn ẹni tó yẹ, tá a sì ti kí gbogbo mùsùlùmí nígun mẹ́rin ayé, tá a sì kí àwọn àfáà wa nílé àtàwọn tí ń gba iléeṣẹ́ yìí kọjá tí wọ́n fi ń jíṣẹ́ Ọlọ́run fún wa. Tọ́píkì tí àwọn elétò Sunna TV Yorùbá tá ń bẹ nínú rẹ̀ yìí, Tọ́píkì tí wọ́n gbé fún àti wọn ní ká sọ̀rọ̀ lórí rẹ̀, sábà nú oṣù tá ń bẹ yìí, sábà àkókò tá ń bẹ yìí, sábà oṣù alálùbáríkà tó wọlé tọ̀ ẹnì kọ̀ọ̀kan wá yìí. Wọ́n ní ká sọ̀rọ̀ nípa Ramadan shaharu du'a, àbí Ramadan wa du'a. Kí ni tọ́píkì yìí sọ fún wa? Tọ́píkì yìí ní Ramadan, oṣù olókìkí tó wọlé dé yìí, Ramadan, oṣù tí ń dé tí ń yọ ẹ̀ṣẹ̀ mọ́ gbogbo ẹlẹ́ṣẹ̀ tí ó yọ kó lórí rẹ̀ tí ó sọ ọ́ dọmọ tuntun. Ramadan, oṣù alálùbáríkà. Ramadan, oṣù àforíjì. Ramadan, oṣù àánú, oṣù kẹ́, oṣù ọlá. Wàdùn àti àdúrà ṣíṣe nínú rẹ̀. Ṣé rí oṣù Ramadan, a ti sọ fúnra pé oṣù alálùbáríkà ni. Ṣé wá rí àdúrà ṣíṣe nínú oṣù Ramadan, ṣa'anuhu azim. Ṣé rí àdúrà ṣíṣe nínú oṣù Ramadan, kódà kí Ramadan tó dé, àdúrà ṣíṣe ó ti ní ọlá tó pọ̀ fúnra rẹ̀. Bihi tustajilabu ni'am. Kí Ramadan tó dé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí náà, àdúrà agbọ̀gọ̀ táà fi máa fa oore, táà fi tọrọ oore lọ́dọ̀ Ọlọ́run. Wà tó tàdí fáwọn bihi niqam. Bẹ́yàn bá fẹ́ lé aburú jìnà, ipe aburú dé ó kànyàn, kò sí nǹkan kan tí wọ́n lè fi sọ fún aburú pé aburú fi mí lẹ̀, ọ̀dọ̀ mi kì í ṣàyè ibùgbé rẹ. Kò sí nǹkan kan tá a lè fi lé aburú jìnà tó kọjá àdúrà kí Ramadan tó dénú o. Wàṣáàrù Ramadan, ṣe wá rí oṣù albarka tá ń pè ní oṣù Ramadan, minal awqati wal munasabati al mubaraka allati yataqarrabu biha al-abdu ila rabbihi bisa'iril qurbat. Ramadan wa ń bẹ nínú àwọn àkókò, ń bẹ nínú àwọn àkókò tó lálùbáríkà tó yẹ kí ọmọ mùsùlùmí kó máa wá ìsúnmọ́ Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú gbogbo àwọn iṣẹ́ olóore. Ramadan àkókò kan ni ní àkókò alálùbáríkà tó yẹ tó tọ́ kí mùsùlùmí wá àwọn iṣẹ́ olóore kó fi súnmọ́ Ọlọ́run. Wa ala ra'siha, èyí tó jẹ́ gbòógì nínú iṣẹ́ olóore téèyàn lè fi súnmọ́ Ọlọ́run jù nínú Ramadan náà ni àdúà, náà ni àdúrà ṣíṣe. Òun ló lórí tí mùsùlùmí lè fi súnmọ́ Ọlọ́run ọba jù, nítorí pé mùsùlùmí yóò máa ké Alukùránì nínú Ramadan. Kí ló fi máa ké Alukùránì kó fi máa ṣe? Yóò fi máa ṣàdúrà. Alukùránì sì rèé, òun ló sọ̀kalẹ̀ nínú oṣù Ramadan. In tí mùsùlùmí lè fi súnmọ́ Ọlọ́run ọba jù láyé nínú Ramadan ni pé kó máa ké Alukùránì lẹ́ni tí fi ń ṣe kíni, lẹ́ni tí fi ń ṣàdúrà síwájú Ọlọ́run. Nítorí pé àdúrà ṣíṣe nínú Ramadan madhannul ijaba, bó ṣe láàárọ̀, bó ṣàdúrà láàárọ̀ nínú Ramadan, garanti ni fún ẹ pé àdúrà ni yó gbà. Bó ṣe lọ́sàn-án, ó ní láti dá ọ lójú ipá àdúrà tó ṣe ló ní láti gbà. Bó ṣe lóru, kò sákòókò kan tó lè ṣàdúrà ní Ramadan tí kìí ṣe àkókò gbígbàdúrà títí tí oṣù Ramadan ó fi parí. Bọ́bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run ni wá ń bẹ fún èyí tá a wí yìí nínú Ramadan. Ọlọ́run ní ń bẹ fún àdúrà ṣíṣe nínú Ramadan. Màá máa sọ fún gbogbo mùsùlùmí tí ń bẹ létí ìgbọ́ lákòókò yìí, màá máa sọ fún gbogbo mùsùlùmí tí ń wo ètò yìí lákòókò tá ń bẹ yìí pé ọlá tí ń bẹ fún àdúrà ṣíṣe nínú Ramadan ní pé anna da'awata sa'imi fihi mustajaba. Àkọ́kọ́ ọlá nù. Àkọ́kọ́ ọlá tí ń bẹ fún ní pé àdúrà tí mùsùlùmí tó gbààwẹ̀ tó bá ṣe nínú àwọn Ramadan, bóyá lọ́sàn ni bóyá lóru ni, léyìí ó lè wù kó jẹ́ nínú àkókò, mustajaba, àdúrà ni. Ọ̀ǹtẹ̀ mo gbọ́ mo gbà, Ọlọ́run ó fi mọ jàn án lẹ́ẹ̀kan náà. Kà ṣe é pé mo ti gbọ́, mo sì ti gbà, mo ti sáyìn tó wí ni, Ọlọ́run ó mọ̀ gbé ilé gbogbo àdúrà tí mùsùlùmí bá ṣe nínú Ramadan. Pẹ̀lú ìtọ́ka lórí ìdáwí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ó sọ fún wa nínú ọ̀kan nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé àwọn ìran mẹ́ta èèyàn kan ń bẹ, la turaddu da'awatuhum, àdúrà àwọn tí wọ́n bá ṣe Ọlọ́run lóhun ò ní dàálù wọn láyà. Àdúrà àwọn tí wọ́n bá ṣe Ọlọ́run lóhun ò ní, òun ó gbà á lẹ́ẹ̀kan náà, òun ò ní dàálù wọn. Alákọ̀ọ́kọ́ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn alákọ̀ọ́kọ́ ni al-imamul adil, ìmáàmù tí ń ṣe déédé láàrin ìlú, ìmáàmù tí ń ṣe déédé láàrin jàmá rẹ̀, ìmáàmù tí ń ṣe déédé láàrin fámìlì rẹ̀, ìmáàmù tí ń ṣe déédé nínú ìlú rẹ̀. Àdúrà tó bá ṣe tẹ́lẹ̀ kí Rọmọdọ́nà tó dé, Ọlọ́run ò ní dàálù láyà. Bó bá tún á ṣe inú Rọmọdọ́nà, Ọlọ́run ó gbà á yányán, yóò tún sọ fún yín pé mo ti gbà á, ìtẹ́nitọ̀ òun fẹ́ Ọlọ́run ó sáyìn sí fún un. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn tọ́lọ́run ń gba àdúrà wọn, tọ́lọ́run ní òun ò ní kọ àdúrà wọn, òun ò ní dàlú wọn láyà, ní àní dáwàtul mazlum, àdúrà ẹni tí wọ́n ṣàbòsí fún. Bọ́ bá ṣe pé Ànábì sọ pé dáwàtul mazlum, ìyẹn ni pé èpè tí alábò ẹni tá a ṣàbòsí fún tó bá ṣẹ́, garanti ti ń bẹ fún yín pé Ọlọ́run ti gbà á. Nítorí náà gbogbo àwa tá ń bẹ létí ìgbọ́, ká ṣàkíyèsí ara wa láti máa ṣàbòsí fáwọn èèyàn, nítorí ká lè bẹ̀rù èpè tí ń bẹ lẹ́nu rẹ̀. Bọ́ bá fi lè ṣẹ́ Ọlọ́run lóhun ó gbà èpè tó bá ṣẹ́ òun ó gbà wọlé, òun ó sì ṣàtìlẹ́yìn fún, òun ó ràn án lọ́wọ́, kódà bó jẹ́ lẹ́yìn àìmọye ọdún ni. In tó wí ni ó di dandan kó ṣẹ. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn ẹni tọ́lọ́hun ní tánàbì ní bí wọ́n bá ṣàdúà Ọlọ́hun ò ní dàálù wọn láyà, náà ni asọ́ imú hatta yuftira, náà ni ìyá aláwẹ̀ àbí bàbá aláwẹ̀. Gbogbo ohun tí aláwẹ̀ bá tọrọ lọ́dọ̀ Ọlọ́hun, Ọlọ́hun ó sáyìn ẹ̀ fún yín pé òun ti gbọ́, òun sì ti gbà lẹ́ẹ̀kan náà. Ọlọ́hun ò ní dàdúrà ní lù ú láyà. Ọ̀rọ̀ lágbọ́ yìí gbogbo àwọn mùsùlùmí. Èyí yìí ń fi ń yé wa pé àdúrà ṣíṣe nínú Ramadan ó ti dájú pé ẹni bá ṣàdúrà Ọlọ́run ó gbà fún. Nítorí náà ó yẹ kí gbogbo àwa mùsùlùmí tá ń bẹ létí ìgbọ́ ká máa ṣojú kòkòrò láti pọ̀ ní ìbẹ Ọlọ́run nínú Ramadan. Ìtorí kí ló fà tá fi wí bẹ́ẹ̀? Mùsùlùmí tó bá gbààwẹ̀ ó ní láti jìnnà sí gbogbo ìgbádùn ara. Mùsùlùmí tó bá gbààwẹ̀ ó ní láti jìnnà sí gbogbo àsọdùn tí ó lè mọ téèyàn lè fẹnu sọ láwọn ọ̀rọ̀ tí ò bá làákàyè mu, àwọn ìjókòó láwọn ìjókòó àwọn kì í ṣe tó já sí pé kò láǹfààní kan nú ju wípé ẹ̀ṣẹ̀ ní tó ń padà ń dá sílẹ̀ lọ́rùn ẹni tí bá ń lọ jòkó ń bẹ̀. Mùsùlùmí ní láti jìnnà sí i. Bí mùsùlùmí bá sì jìnnà sí gbogbo àwọn kíní wọ̀nyí, ajá sí pé ń yan àwọn àyèyé ó yàn lódì nínú Ramadan náà nù. Ìtorí kíní fi ń ṣe bẹ́ẹ̀? Mardatan lillahi subhanahu wa ta'ala. Mùsùlùmí tó gbààwẹ̀ tó jìnnà sí ìgbádùn ara, bóyá ìyàwó rẹ̀ ń bẹ nínú ilé, yóò kọ̀yìn sí ìyàwó rẹ̀, kò ní fẹ́ wo ojú ìyàwó. Nítorí kíni? Olóhùn ń jìnnà sí in tí ń jẹ́ ìgbádùn ara, àbóhùn yan ìgbádùn ara, òun yàn lódì. Bó sì já sí pé gbogbo àwọn àyè tá ń jókòó sí láyé àwọn àyè burúkú, ó jìnnà sí láníyàn yìí pé ó fi ń wáyọ̀nù Ọlọ́run nínú Ramadan. Gbogbo àwọn mùsùlùmí ká kíyèsí ara wa pípọ̀. Mùsùlùmí ó wá jìnnà sí gbogbo kíní wọ̀nyí, yóò máa wá tẹnpẹlẹ mọ́ mímọ́ ṣàdúrà lẹ́ni tí ó máa fi iftikar ipe òun ní bùkátà àwọn nǹkan kan níwájú Ọlọ́run, yóò ṣe àfihàn àwọn bùkátà rẹ̀ síwájú Ọlọ́run. Wàtàbárù minal hawli wal quwwa. Mùsùlùmí yóò sì tún máa fi ìṣesí sọ fọ́lọ́run pé Ọlọ́run o, gbogbo ohun tí ń jẹ́ agbára ìwọ ló ní, gbogbo ohun tí ń jẹ́ agbára ìwọ la fi fún, kò sẹ́nì kankan tó lágbára lẹ́yìn rẹ̀ Ọlọ́run. Wa mimma yufassiru makanata ad-du'a wa uluwi makani fi Ramadan. Nínú nǹkan tí Ń ṣe àlàyé pé àní àdúrà ṣíṣe ní Ramadan, ha, ó mọ̀ nípa tó pọ̀ jù. Àdúrà ṣíṣe ní Ramadan ó ní ipa tó pọ̀ tó fẹ́ kó lára Ramadan ẹ̀dá. Àdúrà ṣíṣe pẹ̀lú Ramadan, alákọ̀tún bainakuma alákọ̀tún matina, láàrin Ramadan àti àdúrà ṣíṣe, àsopọ̀ tó lágbára máa ń bẹ láàrin wọn. Àsopọ̀ tó lágbára tó yí ń bẹ láàrin wọn. Nǹkan tí ń ṣàlàyé kíní fún wa náà ni wípé àwa mùsùlùmí, pàtàkì jùlọ àwa oníkéwú, àbáwa mùsùlùmí lápapọ̀, bá a bá wo àyà tó sọ̀rọ̀ nípa àwẹ̀, a rí i pé ya ayyuhal lazina amanu kutiba alaykumus siyam kama kutiba ala lazina min qablikum la'allakum tattaqun. Àyà àkọ́kọ́ nù. Àyà ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run fi wá ṣàlàyé àwọn ìdájọ́ tí ń bẹ lára ààwẹ̀ ní gbígbà náà ni shahru Ramadan allazi unzila fihi al-Qur'an, títí fi lọ dé la'allakum tashkurun. Nígbà tí àyà kejì parí lẹ́ẹ̀kan náà, àyà kẹta lọ́lọ́run fi Ọlọ́run sọ̀rọ̀ àdúrà lẹ́ẹ̀kan náà, lọ́lọ́run sọ pé wa iza sa'alaka ibadi anni fa inni qarib ujibu da'wata da'i iza da'an falyastajibu li waliyu'minu bi la'allakum yarshudun. Àyà ẹlẹ́ẹ̀kẹta yìí òun láyà tó sọ̀rọ̀ nípa àdúrà. Ọlọ́run gbé àyà méjì sókè nípa àyà tọ́lọ́run fi sọ̀rọ̀ Ramadan. Ó wá gbé àyà kẹta, ó wá sọ̀rọ̀ àdúrà, ó tún á padà gbé àyà kẹrin wá, ó tún fi ń ṣàlàyé ìdájọ́ tí ń bẹ lára òru, àwọn ìdájọ́ tó dìrọ̀ mọ́ òru Ramadan, tí fi ń yé wa wípé Ramadan pẹ̀lú àdúrà àsopọ̀ tó lágbára ń bẹ láàrin wọn. Wàlálà fi dhalika ma yadullu ala izami qadri du'a wa ahamiyati. In tó fà tọ́lọ́hun fi màmá tó gbé àrọ̀ àdúrà wá láàrin méjì ááyà tó sọ̀rọ̀ nípa àwẹ̀, Ọlọ́run fẹ́ fi yé wa wípé àdúrà ti ṣe sẹ́ ó nípa tó pọ̀ tó fẹ́ kó lára ìgbésí ayé ẹni tó jẹ́ mùsùlùmí tí ń jáláwẹ̀. Li'anna al-abda fi hadha shahr al-mubarak, nítorí pé ọmọ mùsùlùmí nínú oṣù alálùbáríkà yìí yóò mọ níran kan àwọn nǹkan tó pọ̀ síwájú Ọlọ́run, yóò sì kó ìran kankan tí ń fẹ́ yìí yóò máa wá bẹ lóhùn yìí pé kọ́lọ́hún fòun ṣe kòńgẹ́ lórí rẹ̀. Kò wá sọ́nà kankan tó lè fi sọ fọ́lọ́hún yìí pé kọ́lọ́hún fi fòun ṣe kòńgẹ́ lórí ìran kan, lérí àwọn oore, lérí àwọn nǹkan tóun ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Kò wá sọ́nà tó lè gbà tí kíní lè fi bọ́ sí ju yìí pé kó gbọ́nà àdúrà lọ. Ọ̀nà àdúrà lẹ́ni tóun fi lè tọrọ ní tí ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run nínú Ramadan. Wala sabila lahu ila dhalika illa bisu'alillahi wa du'aihi. Bẹ́ẹ̀ dàbá ní ìran kankan kan síwájú Ọlọ́run, kò sí nǹkan kan tó lè fi sọ pé ìran kankan tí mò ń fẹ́ yìí màá rí ìgbà lọ́dọ̀ Ọlọ́run ju yí pé kó o mọ jí rẹ bẹ́ẹ̀ kó o sì mọ pé Ọlọ́run ọba lọ. Wàtàdọ́rùn ilé yìí kó o fara gbolẹ̀ fọlọ́run ló fi mọ̀ sọ pé Ọlọ́run nǹkan tí mò ń fẹ́ yìí, ìran kan mi àtọ́jú kòkòrò mi tí mò ń fẹ́ lọ́dọ̀ rẹ yìí, ìyìn tí mo fi ń tọrọ lọ́dọ̀ rẹ, ìyìn tí mo lè fi rí àdúrà àti ìfaragbolẹ̀ ni. Kò sì sẹ́ nǹkan kan tí wọ́n lè fi faragbolẹ̀ tó kọjá àdúrà lọ. Àdúrà lọmọ mùsùlùmí máa fi ń faragbolẹ̀ fọlọ́hun ni ó fi lè rí ìyìn tí ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́hun. Wa min fadaili du'a, gbogbo àwa mùsùlùmí tá ń bẹ ńlé, nínú ọlá tí ń bẹ fún àdúrà ṣíṣe nínú Ramadan, kódà ọlá tí ń bẹ fún àdúrà ṣíṣe kí Ramadan tó dé, láàrin oṣù mọ́kànlá tá a ti ń lò kí Ramadan tó ṣe oṣù kejìlá, kó tó di oṣù kejìlá, ọlá tí ń bẹ fún. Bá a bá ní ọlá ń bẹ fún àdúrà ṣíṣe ṣáájú kí Ramadan tó dé, bí Ramadan bá wá dé, bí ẹ̀ bá tó wá ń ṣàdúrà, ọlá téèyàn ó tó padà rí lára àdúrà tí ń ṣe yóò pọ̀, yóò sì lágbára ju èyí tó fẹ́ rí ẹ ṣáájú Ramadan àbí lẹ́yìn Ramadan lọ.
Nínú àwọn ọláwọn yìí máa ka díẹ̀, bóyá àwa tá a jẹ́ mùsùlùmí tá a já láwẹ̀, èyí tá a fi máa fi ọ̀sán wa fi ṣe rànbé kiri, èyí tá a máa fi ọ̀sán wa tá a máa fẹnugbá rọ́ọ̀fù kiri lórí nínú àwẹ̀, àdúrà ló yẹ ká máa ṣe. Bàbá mọ pàtàkì tí ń bẹ fún àdúrà ṣíṣe ní Ramadan ni, a ní fọ̀sán wa ṣeré, bẹ́ẹ̀ náà ni a ní fòru wa, a ní fi gbogbo ẹ̀, a ní fi máa sùn. Àdúà ìbáadà alákọ̀ọ́kọ́ nu. Gbogbo àwa mùsùlùmí tá a já láwẹ̀, ká lọ mọ̀ dájúdájú pé àdúrà ṣíṣe fúnra ẹ̀ kí Ramadan tó dé, ìjọsìn kan pọ́nbélé lòun náà, ìjọsìn kan tó dá dúró lòun náà fúnra rẹ̀. Gẹ́gẹ́ bí ànábì ṣe sọ fún wa, ìka àtọ́lá kó máa lọ bá ànábì pé àdúà huwal ìbáadà. Ànábì ní àdúrà ṣíṣe gangan gangan ni òun gangan fúnra ẹ̀ ìjọsìn ni tó dá dúró fúnra ẹ̀ tí kò papọ̀ mọ́ ọ̀kan nínú àwọn ìjọsìn. Ẹlẹ́ẹ̀kejì nínú ọlá tí ń bẹ fún àdúrà ní ṣíṣe, annahu sábàbun li daf'i ghadabillahi ta'ala. Àdúrà ṣíṣe náà ni sábà bí téèyàn fi máa ń wá ìdáàbòbò fúnra rẹ̀ níbi ìbínú Ọlọ́run. Béèyàn bá ń sá fún ìbínú Ọlọ́run, àfi kírú ẹni bẹ́ẹ̀ kó pọ̀ ní ìbẹ́ lọ́hùn, kó pọ̀ lẹ́ni tí ó mọ̀ ṣàdúrà ní gbogbo ìgbà síwájú Ọlọ́run. Nítorí pé kí ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man lam yas'alillaha yaghdabu alayhi. Ànábì ní gbogbo mùsùlùmí tí ó bá máa ṣojú kòkòrò nǹkan síwájú Ọlọ́run, tí ó máa dá ọrùn mójú lóru fi tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, tó tún di ọ̀sán náà tí ó tún fọ̀sán rẹ̀ ńlẹ̀, kó tún mú àwọn àkókò kan ńlẹ̀ nínú àwọn ọ̀sán rẹ̀ kó tún fi máa tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ yaghdabu alayhi, wọn lọ́lọ́run tó dá ayé tó dá ọ̀run tó dá ẹni tọ̀hún yóò máa bínú sí i pé ha, ẹ máa wo eléyìí bí ìkẹ́ṣe pọ̀ lọ́dọ̀ mi tó yìí, kò ó fi òru ńlẹ̀ kò tọrọ rẹ̀, ilẹ̀ tún mọ́ bá ẹ̀fẹ̀ eré àwàdà ní tó ń ṣe káàkiri, kò tún fọ̀sán lẹ̀ kó tó fi tọrọ nǹkan lọ́dọ̀ tèmi Ọlọ́run. Ọlọ́run máa bínú sí i sábà yìí pé oore tó wà lọ́dọ̀ Ọlọ́run kò tọrọ kan lọ́dọ̀ Ọlọ́run ń bẹ. Ẹlẹ́ẹ̀kẹta nínú ọlá tí ń bẹ fún àdúrà ṣíṣe, annahu dalilu mina salamati mina al-ajizi. Bẹ́yàn bá jẹ́ nìkan tí ń ṣàdúrà ṣíájú kí rọmọdọ́nà tó dé, àgàgàgbà tí rọmọdọ́nà dé tá a kó sínú rọmọdọ́nà yìí lọ́wọ́lọ́wọ́ yìí, bẹ́yàn bá jẹ́ aládùúrà nínú rọmọdọ́nà, ìtọ́ka kan làdúrà tí ń ṣe nìyí ń jẹ́ ipe o ẹni tàdúrà yìí ń tẹnu rẹ̀ jáde ní gbogbo ìgbà yìí, sẹ̀límù minal ajizi, irú ẹni bẹ́ẹ̀ ọbọ̀ kò níbi pé kò kágara. Ń já sí pé irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe nìkan tó neglige, kì í ṣe nìkan tó da tó kágara níbi àwọn oore tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ipò òun ò lè róore kan lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé gbogbo ẹni tí ò bá ṣàdúrà ó dàbí ẹni pé ní tó ti já kàn ipe mi ò lè rí oore kan gbà lọ́dọ̀ Ọlọ́run ni irú ẹni bẹ́ẹ̀ jẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní a'jazu nasi, ṣẹ́rẹ́ tó kágara pátápátá nínú èèyàn, ẹni tó kágara pátápátá pé tòun ti bá òun ò lè rí bá ti ṣe láyé, ẹni tó kágara pátápátá nínú èèyàn tí ń sọ pé tòun ti ta tí tòun ò tún lè dá a mọ́, mọ̀nà ajaza ni dùn à, òun lẹni tó kágara níbi àdúrà tí ò mọ ṣàdúrà ní gbogbo gbà, irú ẹni bẹ́ẹ̀ ó ti kágara pé ayé tòun ti bàjẹ́ kò ní látúnṣe mọ́. Àmọ́ ìwọ tó o bá kágara pé ayé tòun kò lè ní àtúnṣe mọ́, ìwọ tó o bá ti kágara ó jẹ́ nìkan tí ó mọ ṣàdúrà ní gbogbo gbà. Bó bá ti ń ṣàdúrà òun níran kankan lọ́dọ̀ Ọlọ́run nu, bó bá sì ti ń níran kankan lọ́dọ̀ Ọlọ́run tó ń fàdúrà tì í, tó ń fàdúrà tẹ̀, tó ń fàdúrà sìn ín lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo gbà, Ọlọ́run ó sàyìn tó ń fẹ́ fún ẹ. Ànábì tó wọ́n fi kún un lẹ́ẹ̀kan náà pé wà á bukhalu nasi, ṣe wá lẹ́yìn tó ya ahun tán pátápátá nínú èèyàn tá a tún rí ẹnìkan tá a tún lè fi wé mọ́ nínú ahun. Man bakhila bis salam, òun lẹ́ni tó jásí pé bí ẹ bá sálámà sí i, àbí man bakhila bis salam, òun lẹ́ni tó jásí pé bó bá dé àárín èèyàn kò mọ bá a ṣe ń sálámà, àbí bẹ́ẹ̀ kọ́ bí ẹ bá sálámà sí i kò mọ bá a ṣe ń dá sálámà padà. Eléyìí ni ahun pátápátá nínú ahun tí kò tún tá a tún rẹ́ nìkan tá a tún lè fi wé mọ́ nínú ahun ayé.
Ọlọ́run má ṣe wá láhùn. Ẹni tó jẹ́ ahun pátápátá nínú èèyàn náà lẹni tí kò mọ bá a ṣe kíyàn, bí wọ́n bá tó kí imú ní ó tún fi máa dáhùn àbí kó tẹ̀ má dáhùn rárá. Ahun èèyàn ni tí ẹnìkan ò bá nínú ahun ayé. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àǹfààní tí ń bẹ nínú àdúrà pàtàkì jùlọ nínú Ramadan náà tá ń bẹ yìí, òun ni pé simaruhu, àwọn èso téèyàn fẹ́ máa rí ká níbi àdúrà bẹ́ẹ̀ bá jẹ́ aládùúrà jíjẹ mẹ́ta ni madimuna, tí Ọlọ́run ti garanti èso téèyàn fẹ́ máa rí lára àdúrà ní jíjẹ. Èso téèyàn fẹ́ rí lára àdúrà sí ní ṣíṣe, èso mẹ́ta ni. Èso mẹ́tẹ̀ẹ̀ta náà garanti ni, yẹn nípa Ọlọ́run ti sáyìn ẹ̀ pátápátá fẹ́ni tó bá jẹ́ aládùúà. Kí ni àwọn èso mẹ́tẹ̀ẹ̀ta náà? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ báyìí nínú ọ̀rọ̀ rẹ̀ pé béèyàn bá jẹ́ aládùúà, á mú gbígbà àdúrà rẹ̀ á pín sọ́nà mẹ́ta fún nínú kórí kan ń bẹ. Alákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ni tóun bá ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fún mi ní nǹkan báyìí, fún mi ní nǹkan báyìí, garanti àkọ́kọ́ ni pé Ọlọ́run ní àbánábì ní ó súnmọ́ bọ́lọ́run bá sọ fún yín pé tóun fẹ́ yìí àti ṣe é fún ẹ, Ọlọ́run lè fi lé e lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó lè má ju jọ́ kejì, jọ́ kẹta lọ ní ti ń fẹ́, àbí láàrin oṣù kan, àbí láàrin ọdún náà ó lè rí ní ti ń fẹ́. Yóò máa sọ pé alhamdulillah, àdúrà mi gbà. Èso ẹlẹ́ẹ̀kejì òun ni pé àdúrà tí ẹni tọ̀hún ń ṣe, Ọlọ́run lè rí wípé aburú kan tí ń bẹ lọ́nà tí ń bọ̀ lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run wá gbé gbígbà àdúrà tí ń ṣe lọ́wọ́lọ́wọ́, yóò wá gbé àdúrà nì, yóò lọ fi pàdé aburú tó wà lọ́nà tí ń bọ̀ lọ́dọ̀ rẹ̀. Àdúrà nì yóò wá ti aburú tí ń bọ̀ fún, yóò wá ti ìdànù. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, àbí ká gbé gbígbà àdúrà ní tí ń fẹ́ nì, àbí ní tí ń tọ́ lọ́wọ́lọ́wọ́ nì, ká gbé gbígbà àdúrà nì, ká gbé ká lọ tọ́jú ẹ̀ fún dé àlìkìyámọ̀. Bọ́ bá dé àlìkìyámọ̀, lẹ́yìn ìgbà tó bá lo ẹ̀mí gúngùn àtàláfíà ara tó bá kó láyé, á wà kó gbígbà àdúrà, àwọn gbígbà àdúrà tá a kó fún láyé, á wà kó fún lálìkìyámọ̀ pé gbígbà àdúrà rẹ̀ rèé o. Àwọn gbígbà àdúrà tá a yọ̀ǹda fún ẹ láyé, tá a tọ́jú fún ẹ dàlìkìyámọ̀, òun rèé, máa gbà á kó máa bá fàájì rẹ lọ. Gbogbo àwọn mùsùlùmí tí à ń bẹ létí ìgbọ́, bayna aydikum thuluthul akhiri minal layl. Kí Ọlọ́run dákun másà ìgbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run dákun másà ìgbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwa mùsùlùmí, bayna aydikum thuluthul akhiri minal layl. Àwọn àkókò tá a máa ń ṣàdúrà tí gbígbàdúrà máa ń báyàn, òun rèé la fẹ́ kà yìí. Alákọ̀ọ́kọ́, athuluthul al-layli minal akhir, athuluthul akhiri minal layl.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Bayna aydikum athuluthul akhiri minal layl. Nínú àwọn àkókò tí a máa bẹ lọ́hun, láwọn àkókò ọlá tọ́lọ́hun máa ń gbàdúrà ẹ̀dá ń bẹ Náà ni ìdá mẹ́ta tó gbẹ̀yìn nínú òru. Ìdá mẹ́ta tó gbẹ̀yìn nínú òru yìí, Ọlọ́run ọba tó ní sánmà, tó nílẹ̀, tó ní àwa tá ń bẹ láàrin méjì sánmà sílẹ̀, Ọlọ́run a máa sọ̀kalẹ̀ ila sama ìdúnìyà, sí sánmà àkọ́kọ́ tèmi pẹ̀lú rẹ̀ tá a jọ ń gbójú sókè tá à ń wò yìí. Ọlọ́run á sọ̀kalẹ̀ síbẹ̀ nuzulan yaliqu bihi, ní sísọ̀kalẹ̀ tó ṣe déédéé mọ́ bó ṣe yẹ kọ́lọ́run ó sọ̀kalẹ̀ gbà. Ìwọ má ṣèwádìí pé báwo lọ́lọ́run sọ̀kalẹ̀ gbà. Ṣé ń gun pléènì fi sọ̀kalẹ̀ ni, àbí mọ́tò ní fi ń sọ̀kalẹ̀, àbí rìnrìn fi sọ̀kalẹ̀? Ọlọ́run ń sọ̀kalẹ̀ lérí bó ti ṣe tọ́ sí i ní fi ń sọ̀kalẹ̀. Wa yunadi khalqa, bọ́lọ́run bá wá sọ̀kalẹ̀, yóò máa wá pe gbogbo àwa tá a jẹ́ ẹ̀dá rẹ̀ pẹ̀lú bí gbólóhùn bíi mẹ́rin. Gbólóhùn alákọ̀ọ́kọ́ tọ́lọ́hun máa wá béèrè lọ́dọ̀ wa ni pé hal min sa'ilin fa'utiya, lóru yìí ta ni tí ń tọrọ nǹkan lọ́dọ̀ mi nísì tí mi ò ní fún un? Hal min mustaghfirin fa'aghfira lah, ta ló fi ọ̀sán ṣẹ̀mí tí ó tọrọ àforíjì ní dáa yìí lákòókò yìí tí mi ò ní yáfi rẹ̀? Hal min taibin fa'atuba alayhi, ta ló ṣẹ̀ tí ń wá títúbá lóru yìí tẹ́mi Ọlọ́run ò ní gba títúbá rẹ̀? Hal min da'in fa ujiba, ǹjẹ́ nìkan bẹ tí ń pè mí nísì tí mi ò ní dá lóhùn? Ọlọ́run máa wí bẹ́ẹ̀ títí fi di ìgbà tá àlùfájàrí yóò yọ. Ní gbogbo ojoojúmọ́ lọ́lọ́run máa ń sọ̀kalẹ̀ ní máa ń béèrè àwọn ìbéèrè mẹ́rin yìí. Ṣíájú kí Ramadan tó dé nínú oṣù mọ́kànlá tá ń lò sẹ́yìn, tá a ti lò sẹ́yìn. Ẹ dákun, bọ́bọ́ wá di inú Ramadan bá a ṣe wọ̀ ọ́ yìí, tọ́lọ́hun tó ń padà ń sọ̀kalẹ̀ láàrin ìdá mẹ́ta òru tó gbẹ̀yìn yìí tí tó ń béèrè ìbéèrè mẹ́rẹ̀ẹ̀rin yìí, ǹjọ́ yẹ kémi pẹ̀lú rẹ̀ ká tó fẹ́ẹ̀lì rẹ̀ bí? Ǹjẹ́ kò yẹ kémi pẹ̀lú rẹ̀ ká dá orun mójú, ká máa dá orun mójú, ká máa mú àwọn àkókò tó gbẹ̀yìn tílẹ̀ fi mọ́mọ́ yẹn ní pé látà nǹkan bí aago 3 sí 3:30 fi di àsìkò bàtà kírun àsùbá, àkókò gbígbà àdúrà ni. Lára èyí tá a wí yìí, lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó fi sọ fún wa pé àkókò tí ẹrú tún fi máa ń súnmọ́ Ọlọ́run ọba jù òun ni àárín òru lẹ́rú fi máa ń súnmọ́ Ọlọ́run ọba rẹ̀. Fa in istata'ta an takuna mimman yazkuru Allaha fi tilka sa'a fakun. Ìrẹ́ ọmọ ìyá mi tó jẹ́ mùsùlùmí, bí wọ́n bá lágbára àti máa bẹ nínú àwọn tí ó máa pe Ọlọ́run, tí ó máa sa Ọlọ́run, tí ó máa kí Ọlọ́run, tí ó máa gbógo fọlọ́run láàrin òru náà, ìwọ máa bẹ nínú wọn. Bọ́ bá lágbára àti máa bẹ nínú àwọn tí ó máa gbógo fọlọ́run, láti máa pe orúkọ, láti máa pe orúkọ Ọlọ́run, láti máa ṣàzíkìrì fọlọ́run, ìwọ máa bẹ nínú ẹ̀ láàrin òru. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi mùsùlùmí, oṣù Ramadan tá ń bẹ nínú rẹ̀ yìí, ṣáàrù du'ai, òun náà ni oṣù àdúrà, wà fursatul ibtihal wa nida. Àkókò kan ni téèyàn máa ń fara gbolẹ̀ fọlọ́run ọba jù, àkókò kan téèyàn máa ń pe Ọlọ́run ọba jù ni. Bọ́ọ̀ bá jẹ́ kí àkókò yìí ó bọ́ mọ́ ẹ lọ́wọ́, àkókò wo ló tún lè rí tí ó tún ní ọlá tó àsìkò Ramadan tẹ́mi pẹ̀lú rẹ̀ ń bẹ nínú rẹ̀ lọ́wọ́ yìí lọ? Nítorí náà, má fi 30 ọjọ́ tá ń bẹ nínú rẹ̀ àbíjọ́ 29 tá ń bẹ nínú rẹ̀ tí ń jẹ́ Ramadan yìí, má fi ráre. Gbogbo àkókò tó fẹ́ lò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, ìgbésí ayé rẹ̀ èyí tó dáa ń bẹ, máa kí Ọlọ́run, máa sa Ọlọ́run pé bí ṣe ń dá yìí kó máa dá lọ bẹ́ẹ̀. Bọ́ọ̀ bá wá rí àwọn kùdìẹ̀kudiẹ kan nínú ìgbésí ayé rẹ̀ tí ò tẹ́ ẹ lọ́rùn láàrin ìjọ 29 àbí bẹ́ẹ̀ kọ́ 30 ọjọ́ tí Ramadan kó dání yìí, máa fi àkókò ní máa fi sọ fọ́lọ́run pé Ọlọ́run o, èyí ń dùn mí nínú ìgbésí ayé mi, èyí yóò tẹ́ mi lọ́rùn, èyí kò dọ́gba fún mi, Ọlọ́run bá ń yí ìdá, bá ń yí ìdá. Àkókò tí ìgbésí ayé ẹ̀dá tí máa yí dà, tí máa ń di ọ̀tun, àkókò náà nìyí. Kò sì sí nǹkan kan tẹ́yàn lè fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run tó kọjá àdúrà. Nínú àwọn ìṣesí tó tún jẹ́ àwọn ìṣesí ọlá téèyàn tún lè bẹ lọ́hùn pípọ̀ nú ẹ̀, òun rèé, ọ̀kan tó rèé.
As-sujudu fi salawatil maktuba. Ìrọmọ ìyá mi, gbogbo àsìkò tó bá fi ń kírun wákàtí márààrún nínú Ramadan, wà fi kìyàmì layl, tó bá tún dìde láàrin òru nínú Ramadan, tó bá tún yan náfìlà, gbogbo sùjádà rẹ̀ nínú gbogbo ìrun tó bá ń kí, má gbàgbé àti máa ṣàdúrà tó pọ̀ ń bẹ́ẹ̀. Má gbàgbé láti máa ṣàdúrà tó pọ̀ nínú sùsùjádà rẹ̀ nínú gbogbo wákàtí márààrún àti náfìlà tó ń yàn láàrin òru. Wa aqrabu ma yakunu al-abdu min rabbihi wa huwa sajid. Àkókò tẹ́dà fi máa ń súnmọ́ Ọlọ́run ọba jù náà lẹ àkókò tí ẹ̀dá bá forí kanlẹ̀ fọ́lọ́run. Àkókò tẹ́dà bá wà ní sùjádà nínú òrun, àkókò náà lẹ̀dá fi súnmọ́ Ọlọ́run ọba jù. Ọlọ́run ní wasjud waqtarib. Ìrọmọ ìyá mi, Ọlọ́run pa mí láṣẹ, ó pa ẹ́ láṣẹ, ó ní forí balẹ̀ kó o súnmọ́ èmi Ọlọ́run. Yẹn ní pé àkókò tẹ́dà fi máa ń súnmọ́ Ọlọ́run ọba jù náà ni àkókò téèyàn bá forí balẹ̀ fọ́lọ́run. Nítorí náà gbogbo àwa mùsùlùmí, profil kan leléyìí, bọ́ọ̀ bá ti mọ̀ tẹ́lẹ̀ ipe èèyàn máa ń ṣàdúrà ìgbésí ayé ara rẹ̀ nínú sùjádà nígbà tí èèyàn bá bẹ ní sùjúd, òun lọ gbọ́ lẹ́ni yìí. Nínú gbogbo sùjúd tó bá ti ṣe fọlọ́hun nínú wákàtí márààrún, àbó ìyẹn náfìlà ni, náfìlà wàdùhà ni, náfìlà kìíní kan ni, gbogbo náfìlà tó bá ti ń yàn, tó bá ti wà ní sùjúd, máa tọrọ ìgbésí ayé rẹ̀ ipe kó máa dáa, kó máa dùn sí i. Bákan náà nínú àwọn àkókò tí àdúrà tún máa ń gbà ń bẹ pàtàkì jùlọ nínú Ramadan náà ni bayna al-adhan wal-iqama, òun ni láàrin kéèyàn kí wọ́n pèrun sásìkò tí wọ́n gbé kàámọ̀, àkókò tí wọ́n fi pèrun fi di àkókò tí wọ́n gbé kàámọ̀, àkókò tí ń bẹ láàrin ẹ̀ fẹ́rẹ́fẹ́ ni àkókò gbígbà àdúrà ni, pàtàkì jùlọ nínú Ramadan. Àwa mùsùlùmí, profile eléyìí o, opportunity tọ́lọ́hun tí Islam fáwọn mùsùlùmí rè, bóyá a lè mọ̀ mọ̀ tẹ́lẹ̀, ká mọ̀ látẹnu èní, ká sì bẹ̀rẹ̀ sí ní máa lò ó nínú Ramadan ọdún yìí, ká bẹ̀rẹ̀ sí ní lò ó bẹ́ẹ̀. Nítorí pé àkókò ìrun pípè sí àkókò tá a gbé ká mọ̀, waqtun lid-du'ai al-mustajab, àkókò gbígbà àdúrà ni fún gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ báyìí nínú ọ̀rọ̀ rẹ̀ pé idha nada al-munadi, Ànábì ní tí a pèrun dàdánì nígbà tó bá pèrun, futihati abwabu sama, gbogbo ilẹ̀kùn sánmọ̀ pátápátá lọ́lọ́run ní Ànábì ní Ọlọ́run ó ṣí kalẹ̀, wastujiba du'a, wọn ó sì bẹ̀rẹ̀ sí ní máa gba àdúrà lẹ́ẹ̀kan náà. Gbogbo àwọn tí bá ń ṣàdúrà láàrin ìgbà tí wọ́n bá pèrun ní sí ìgbà tí wọ́n bá fi gbé kàámọ̀ àti bẹ̀rẹ̀ sí kírun, gbogbo àdúrà tó bá lọ láàrin méjì náà ń bẹ, Ọlọ́run ó sáyìn rẹ̀ yọ gbà. Nítorí náà yakulu nabiyuna Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì wa pa èmi pẹ̀lú rẹ̀ láṣẹ yìí pé ad-du'a bayna al-adhani wal-iqama mustajabun. Ṣe rí àdúrà ṣíṣe láàrin ká pèrún sí ká gbé ká fi di àkókò tá a gbé ká mọ̀, mustajabu ni, gbígbà ni àdúrà téèyàn bá ṣe ń bẹ̀. Fádìhùn, Ànábì wa pàṣẹ pé ẹ máa ṣàdúrà. Bí dàrá ní bá ti pèrún lẹ́ẹ̀kan náà tó parí ẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ṣàdúrà títí fi di ìgbà tẹ́ gbé kàámà àti gbé ìrun dúró, fi di ìgbà tẹ́ ẹ tè kàámà láti fi bẹ̀rẹ̀ sí kírun. Nínú àkókò tí àdúrà tó máa ń jẹ́ gbígbà náà ni áàkìrò sáàtì min yawmil jumu'ah, òun ni àkókò kan tó gbẹ̀yìn ní ọjọ́ Jímọ̀. Àkókò tá a sì wí pípọ̀ náà àwọn mùsùlùmí afọ́nufọ́ra lórí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí a mọ̀ yí pé opportunity ni tọ́lọ́hun gbé kalẹ̀ fáwọn mùsùlùmí ipe ká fi máa bẹ lọ́hùn. Àmọ́ pípọ̀ náà àwọn mùsùlùmí àgbàgbọ́ àìgbàgbọ́ ni ọjà máa ṣàdúrà ń bẹ̀. Kí ni àkókò náà? Òun náà ni ba'dal asri ila gurubi shams. Àkókò tí gbígbà àdúrà tí ọjọ́ Jímọ̀, òun náà ní lẹ́yìn ìgbà tá a bá kírun àlásàrì bùṣe títí fi lọ di ìgbà tó rùn ọwọ́ tí magiribi ó fi wọlé, tí Jímọ̀ ó tán lẹ̀. Àkókò gbígbà àdúrà ni. Gbogbo àwa mùsùlùmí tá à ń bẹ létí ìgbọ́, ẹ wo àkókò yìí. Ǹjẹ́ mi pẹ̀lú rẹ, ǹjẹ́ àní tíráì bá a bá mọ̀ tìrí tẹ́lẹ̀ tá a sì ti gbọ́ báyìí lónìí, ǹjẹ́ àní bẹ̀rẹ̀ sí mú un lò báyìí?
Bá a bá ti kí àlásàrì tán, àwọn sàábẹ́ ànábì àtàwọn sálàfù sọ́ọ̀lẹ̀ àtàwọn ẹni ire tó padà gbáṣẹ́ lẹ́yìn àwọn sàábẹ́ láwọn tàbíìn tàbíìn wà tàbíìn tàbíìn, bí a bá ti kí àsìrì tán níjọ́ Jímọ̀, wọ́n á lúgọ sọ́, wọ́n á bọ́ sí ẹ̀gbẹ́ kan nínú mọ́sálásí, wọ́n á jókòó, wọ́n á dojúkọ ògiri, wọ́n á dojúkọ kíblà, wọ́n á máa wá ka ẹjọ́ fún Ọlọ́run bẹ́ẹ̀, wọ́n á máa rojọ́ fún Ọlọ́run bẹ́ẹ̀ títí fi di ìgbà tó ń rùn ọwọ́ níjọ́ Jímọ̀. Nítorí pé wọ́n mọ̀ yìí pé lẹ́yìn àlásàrì ọjọ́ Jímọ̀, gbígbà àdúrà ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ títí fi lọ di àkókò tí oòrùn ọwọ́. Bó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin aláwẹ̀, aina antum an hadhihi al-fursati al-kabira? Ibo lèmi pẹ̀lú rẹ̀, ibo la ju opportunity yìí? Kí ló dé tá a fẹ́ fi máa ráre? Lidukhul ala malikil muluk. Èé ṣe tá a lè máa tara àwọn ọ̀nà wọ̀nyí ká fi máa gbé bùkátà wa síwájú Ọlọ́run tó jẹ́ ọba tó pàṣẹ fún gbogbo àwọn ọba ayé, Ọlọ́run ọba tó já sí pé ó gbé gbogbo àwọn ọba ayé sípò, Ọlọ́run ọba tó já sí pé ó gbé gbogbo àwọn èèyàn ńláńlá sípò wọn lónìí, tá a fi ń rí wọn ní àwọn èèyàn pàtàkì, tá a fi ń rí wọn léèyàn ńlá. Èé ṣe tọ́lọ́run la àwọn ọ̀nà wọ̀nyí kalẹ̀ tí ń padà ń jẹ́ ọ̀nà tí bùkátà wa ó fi mọ bíyá, tá a fi mọ wọlé sára Ọlọ́run, tá a fi mọ gbé bùkátà sọ́dọ̀ síwájú Ọlọ́run? Èé ṣe tá a tún wá ń fi àwọn kinní wọ̀nyí tá a tún fi ń ráre? Tó bá jẹ́ sí wípé ọ̀kan nínú àwọn ọba ayé, tó bá jẹ́ sí pé ọ̀kan nínú àwọn pírẹsidẹ́ǹtì ayé ló bá sọ wípé tó lẹ́yìn àlàásàrì ọjọ́ Jímọ̀ o, gbogbo ẹ̀yin aráàlú tẹ́ ẹ bá nídìí bùkátà kan, ẹ dákun, ẹ máa gbé bọ̀ ní pàlẹ́ wa, ẹ máa gbé bọ̀ láàfin wa. Ẹ dákun, báwo la ṣe máa pọ̀ tó lẹ́nu ọ̀nà pàlẹ́ náà? Báwo la ṣe máa pọ̀ tó lẹ́nu ọ̀nà ààfin ọba ọ̀hún? Á pọ̀ ju gbogbo ayé ni ó máa darí lọ bẹ̀. Ọlọ́run tó wá gbé àwọn lọ́balọ́ba sípò, tó gbé gbogbo àwọn pírẹsidẹ́ǹtì ayé tó gbé wọn sípò, òun ló lóun gbé àwọn opportunity kalẹ̀ fún yín. Ó lóun gbéjọ Jímọ̀ kalẹ̀ lẹ́yìn àlàásárì kẹfì tọrọ tí ń wù yín nínú ìgbésí ayé yín, kémi Ọlọ́run kí n sì ṣe é fún yín. Èyí ṣe tá a gbọ́ bẹ́ẹ̀ tán tá a tún wá ń tàpá sí i? Bẹ́ẹ̀ sì ni n tí Ọlọ́run ní ká ṣe yìí, àǹfààní rẹ̀ ara àwa la ní. Èyí tí mo fẹ́ wá padà sọ fún gbogbo àwọn mùsùlùmí òun ni pé ká pọ̀ ní ìbẹ̀ Ọlọ́run nínú Rọmọdọ́nà o, ká má jẹ́ kí Rọmọdọ́nà bọ́ mọ́ wa lọ́wọ́ tá à ní jẹ́ kí ìbẹ̀ Ọlọ́run wa kó pọ̀ jù ń bẹ́ẹ̀. Nítorí pé Ramadan ṣáàrù du'a wa ṣáàrù nafahat al-khayr wa ṣáàrù nafahat, oṣù téèyàn ń rí oore gbà lọ́dọ̀ Ọlọ́run ni. Wa hazaru al-ajala, èyí tí mo fẹ́ sọ fún gbogbo àwọn mùsùlùmí ni pé ká kíyèsí ara, ká má kánjú ipe mo ṣàdúà, mo ṣàdúà níjẹta, mo ṣàdúà lánàá, mo ṣàdúà lẹ́nìí, ìyìn tí mo tọ́ láti jẹta yìí rí wàsítìtọ́ ilé ìjáàbá, ká má sọ pé gbígbàdúrà wa ń falẹ̀, ká má kánjú lérí pé àdúrà wa ò tètè gbà. Wa kunu ala yakini bi qurbil farqi wa husulil yusr, ká gbàdájú, ká máa bẹ lórí àrídájú pé gbogbo ń tá a tọrọ lọ́dọ̀ Ọlọ́run pátápátá Ọlọ́run ó ṣe, nítorí pé oṣù Ramadan oṣù tí gbígbàdúrà ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ gbólóhùn kan pé yustajabu li ahadikum, Ànábì ní gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan tẹ́ ẹ bá ṣàdúrà nínú Ramadan, in tẹ́ ń tọrọ yìí fúnra yín, tẹ́ ń tọrọ fáwọn ọmọ yín, tẹ́ ń tọrọ fáwọn ẹbí yín, tẹ́ ń tọrọ fún àwọn mọ̀lẹ́bí yín, yustajabu li ahadikum, wọ́n gbà, wọ́n fi lé yín lọ́wọ́, wọ́n gbàdúrà náà. Ma lam yu'ajjil, lópin ìgbà tẹ́ni tí ń tọrọ àdúrà yìí tí ò bá ti kánjú, tí ò bá ti tẹ́nitọ̀ wọn bá ti máa sọ pé da'awtullaha falam yastajib li, tẹ́nitọ̀ wọn bá ti sọ pé mo ṣàdúrà ń jẹta, mo ṣàdúrà náà ọ̀sẹ̀ tó kọjá, láti ìje ìje ni mo ti ń ṣàdúrà, ìyìn sì rí nǹkan tí mò ń fẹ́, tí mò ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́nitọ̀ wọn ò bá ti sọ bẹ́ẹ̀, Ọlọ́run ní ti ń fẹ́ ni á fi lé e lọ́wọ́. Ud'u Allah ayyuhal muslimun, ayyuhal muslimuna as-saimun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ tún jẹ́ aláwẹ̀, ẹ dákun, A fi Ọlọ́run fi bẹ̀yìn ìgbésí ayé yín léyìí tí ń da àtèyí tí ò da, ẹ gbé síwájú Ọlọ́run. Wa antum muqinuna bil ijaba, kó sì mọ rókì nígbàyà yín pé èyí tí mò ń wí yìí nínú oṣù àlùbáríkà ni mò ń wí, èyí tí mò ń sọ yìí nínú oṣù àlùbáríkà mò ń sọ fọlọ́run. Ó dá mi lójú pé ní tí mò ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run yìí, Ọlọ́run ó ti gbà á. Ẹ má sọ pé Ọlọ́run yìí ó gbà á o, ẹ sọ pé àdúrà tí mò ń tọrọ yìí Ọlọ́run ti gbà á. Ẹ má sọ bẹ́ẹ̀ nínú ọkàn yín bẹ́ẹ̀ bá ti jókòó, tẹ́ ẹ bá ti fèsì o kíbúlà, tẹ́ ẹ sì tí ara yín sì mọ́, tí ibi tẹ́ ẹ sì jókòó sí ẹ rí i pé àyè náà mọ́, tẹ́yìn náà sì rí i pé ẹ jẹ́ haramu. Ẹ máa sọ pé ntẹ́ ń tọrọ ní Ramadan yìí o, Ọlọ́run ti gbà ó ti ṣe. Ayyuhal muslimun, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ń bẹ létí ìgbọ́, gbogbo àwa tí a ní àwọn problem lóríṣiríṣi, àkókò rèé tá a lè fi sọ fọ́lọ́run yìí pé Ọlọ́run, problem tí mò ń bẹ nú rẹ̀ yìí ó pọ̀ jù mí lọ, problem yìí ga jù mí lọ, kò sì sí nǹkan kan tó ga jù rẹ Ọlọ́run ọba lọ. Èyí ni mo fi ń sọ pé yá maridon, gbogbo àwa tá a já láàárẹ̀, yálà àárẹ̀ tí wọ́n rórúkọ fún, yálà àárẹ̀ tí wọn ò tí ì rí orúkọ fún, yálà àárẹ̀ tí dókítà lè bá ní wòsàn, àárẹ̀ tó já sí pé àwọn aláàdìwíyẹ̀tò ṣàbíyà, tó já sí pé àwọn elégbòogi ló lè wò, ló lè jẹ́ sábàbí ìwòsàn rẹ̀, gbogbo èyí ó lè wò kó jẹ́ nínú àárẹ̀. Yá maridan, gbogbo èyí ó lè wò kó jẹ́ nínú ẹ̀yin aláàárẹ̀ ayé, ẹ pariwo àárẹ̀ yín síwájú Ọlọ́run ọba. Ẹ sọ fọ́lọ́run yìí pé Ọlọ́run ọba tó wo Ayúbá sàn kó wò yín sàn. Ẹ sọ fọ́lọ́run pé kọ́lọ́run wọlá oṣù Ramadan náà tóun ń gbà lọ yìí, tó jásí pé àṣẹ Ọlọ́run làwọn fi ń gbà, kọ́lọ́run wọlá bẹ́ẹ̀ gbogbo èyí tó lè jẹ́ àárẹ̀ nínú ara kókó nínú ara ẹ̀yin aláàárẹ̀ ẹ máa wí bẹ́ẹ̀ fọlọ́run. Yá fakiran, bákan náà àwa tó já sí pé ọwọ́ wa ò tẹ́nu, òṣì ń bá wa jà, òṣì ń mú wa lọ́rẹ̀ẹ́, ká fi dèdé àkókò tá ń bẹ nínú Ramadan yìí ká fi sọ fọlọ́run pé Ọlọ́run o, ana lima anzalta ilayya min khairin fakir. Ẹ sọ fọlọ́run, ẹ fira yín hàn síwájú Ọlọ́run pé Ọlọ́run o, òṣì ń bá mi jà, Ọlọ́run bá mi lé òṣì lọ, ajá rẹ Ọlọ́run bá lọ òṣì má dẹ́ sí mi, ibi ọdẹ sí mi dé ó tó, Ọlọ́run bá ń ká òṣì kó ńlẹ̀, bá ń ká òṣì kó nù ràn mi, bá ń ká òṣì kó lára àwọn àrọ́mọdọ́mọ mi kí wọn tó máa dàgbà. Ẹ sọ bẹ́ẹ̀ fọlọ́run. Yá dá inan, mo tún pè wọ́n náà tó jó ní gbèsè tí o fi àdúgbò rẹ jẹ gbèsè sí, tó fi orílẹ̀-èdè wa tó fi jẹ gbèsè sí, tí wọ́n ń fà ẹ́ lọ́tún, tí wọ́n ń fà ẹ́ lọ́sì, bó ní gbèsè kan dé ní ń fà ẹ́ lọ́tún, lẹ́nìkan dé ní ń fà ẹ́ lọ́sì, sọ fọlọ́hun ipò Ọlọ́hun, onígbèsè ní mí, mo mọ̀ tí ń ṣe yẹ̀yẹ́, mo ti ń ṣẹ̀sín báyìí, Ọlọ́hun mọ̀ṣẹ̀ bá ń ká ẹ̀sìn kó lára mi, gbogbo gbèsè tí ń bẹ lọ́rùn mi, ìwọ ni Dayyan, ìwọ lọ́ba tí kì í jẹ gbèsè tó sì máa bá onígbèsè san gbèsè, Ọlọ́run mọ̀ṣẹ̀ bá ń san gbèsè ọrùn mi. Gbogbo ẹ̀yin onígbèsè ayé, ẹ bá wí bẹ́ẹ̀ fọlọ́hun. Ìyá máa mọ́ ọmọ ní yàmà gbọ́mọ̀, ẹ̀yin tẹ́ ń bẹ nínú rònú, ẹ̀yin tẹ́ ń bẹ nínú ìfúnpinpin, ẹ̀yin tẹ́ ń bẹ nínú pé èyàn ti rò ó pin yányán nù, kò tí ọ̀rọ̀ òṣèré sọ fẹ́ da ẹgbẹ́ ẹni, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nínú tí ò ṣe sọ fẹ́ dà, ẹ sọ fọlọ́run ìpọ́ Ọlọ́run o, mò ń bẹ nínú bànújẹ́ báyìí, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá ń ká bànújẹ́ mi kúrò, gbogbo tí ń jẹ́ bànújẹ́ rẹ láàyè Ọlọ́run ṣàlàyé rẹ̀ fọlọ́run, lóòótọ́ Ọlọ́run ti mọ̀ ọ́, àmọ́ tòun ti bẹ́ẹ̀ tó de táyé fọlọ́run, ṣàlàyé rẹ̀ fọlọ́run, ìpọ́ Ọlọ́run mọ́ṣẹ́ kó mi yọ mbẹ́. Ya muhtajan, mọ́pẹ́ yìí náà tẹ ní bùkátà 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 lóríṣiríṣi, kí kálukú náà ká ṣàlàyé bùkátà wa fọlọ́run nínú Ramadan yìí. Ya mudtarran, báyìí náà mọ́pẹ́ yìí tára ní, gbogbo ẹni tára ní, ẹni tára ní bóyá nílé hospital ni, ẹni tára ní bóyá ẹni tí wọ́n gbé kó láàrin ìlú, tí wọ́n gbé lọ àwọn tí wọ́n gbé lọ bòmíì kan tí wọ́n fẹ́ lọ ṣe ìwòsàn fún. Aina antum mina du'a, gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí, bóyá aláàárẹ̀ ni, bóyá onígbèsè ni, bóyá ẹni tó sì ń bá fínra ni, bóyá ẹni tó wà ní ìbànújẹ́ ni, bóyá ẹni tára ní ni, aina antum mina du'a, Ibo lẹ wà sá nípa àdúrà yẹn nípa ẹ má dùn náà pẹ́nu. Ẹ jẹ́ kádùúrà yín ó pọ̀, ẹ jẹ́ kádùúrà yín ó pọ̀, ẹ jẹ́ kádùúrà yín pọ̀ nínú Ramadan tá à ń bẹ nú ẹ yìí. Aina antum ani tadarru. Ẹ̀yin tí mo dárúkọ yìí, gbogbo àwa tá a ní problem láyé, ibo la wà? Ramadan ló dé yìí, èé ṣe ibo la wà níbi ìfaragbolẹ̀ fọlọ́hun? Aina antum min qari, aina antum an qari'i abwabi sama. Ibo lẹ wà níbi ìmọ̀ kan ilẹ̀kùn sánmà fún Ọlọ́run? Nítorí pé gbogbo ẹnikẹ́ni tó bá dúró lẹ́nu ọ̀nà tí bá ń kanlẹ̀kùn, tí ń kanlẹ̀kùn, tí ń kanlẹ̀kùn, tí ò bá kó ń bẹ̀, ó di dandan kẹ́ni tó nílé tó nílẹ̀kùn kó tilẹ̀kùn fún un. Nítorí náà Ọlọ́run dákun jẹ́ gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run, gbogbo ntẹ́nì kọ̀ọ̀kan wa tá a tọrọ àbí tá a ti ń tọrọ nínú Ramadan ọdún yìí, Ọlọ́run má ṣe fi lé ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Gbogbo ẹni tá ara ní, Ọlọ́run dákun má ṣe tú wa lẹ̀. Gbogbo ẹni tó sì ń bá fínra, Ọlọ́run má ṣe sọ wá dọlọ́rọ̀. Ẹni tí ń bẹnú ìfúnpinpin, tí ń bẹnú bànújẹ́, Ọlọ́run má ṣe wọlá Ramadan ipe àṣẹ rẹ ni la fi ń gbà, má ṣe gbọ́ gbogbo ẹni tí ń bẹnú bànújẹ́, má ṣe bá ká ìbànújẹ́ wọn kúrò lára wọn. Ẹni tí wọ́n ń bẹnú nira, ìwọ lọba tó máa ń kó ìdẹ̀kùn bá ẹ̀dá, ìwọ lọ kó ìdẹ̀kùn àti ìtura ló kó bá Ayúbà njọ́ kìíní àná, ànábì Ayúbà ló fi kó nínú àárẹ̀, ló fi di olómìnira ara ẹ̀, ní fi ń lọ ní fi ń bọ̀. Ọlọ́run o, má fi àárẹ̀ dè wá mọ́lẹ̀. Gbogbo àwọn tó ti fi àárẹ̀ dè mọ́lẹ̀ ní Ramadan, gbogbo àwọn tó ti fi àárẹ̀ dè mọ́lẹ̀ kí Ramadan tó dé, Ọlọ́run o, má ṣe bá wa tú wọn lẹ̀, má ṣe tú wọn lẹ̀. Àwa náà tí ò ti fi àárẹ̀ dè mọ́lẹ̀, Ọlọ́run àfi dédé àkókò yà fi bẹ̀ ọ́, má fi àárẹ̀ ara má fi dè wá mọ́lẹ̀. Bọ́ bá tú àwọn tí ń bẹnu àárẹ̀ lọ́wọ́lọ́wọ́, bọ́ bá tú wọn lẹ̀, má fà wà fi rọ́pò wọn o. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.